Audio Jungle.
Ẹ̀ka sàn àpò dédé àkókò yìí lásìkò òpin ọ̀sẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú òwòrán yín láti kànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó inú ìròyìn náà. Àwọn owó orí VAT léyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń pa wọlé ni wọ́n sọ pé ó ti gbé wọn sókè sí i láti owó tó dín díẹ̀ ní owó tó lé díẹ̀ ní 30 bílíọ̀nù náírà tó fi gbé wọn sókè sí dé 500 bílíọ̀nù náírà lábẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Ilé ẹ̀kọ́ Abuja American School èyí tí Yahaya Bello tó san àsánlẹ̀ owó ìkẹ́kọ̀ọ́ ọmọ rẹ̀ ti dá gbogbo owó ọ̀hún padà fún àjọ EFCC. Ẹni tó jẹ́ ọkọ arábìnrin kan tó jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bẹ ngíwọ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà láti bá òun wá ìyàwó òun láwárí. Látàrí ọ̀rọ̀ lórí ariwo táwọn èèyàn fi ń dà àwọn ará àdúgbò láàmú, ìjọba ìpínlẹ̀ Èkó ti ti àwọn ilé ìjọsìn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan pa àti ilé ìgbafẹ́ 19. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àṣálẹ́ àná níbi tí iná ti gba táǹkà epo kankan ní ìpínlẹ̀ Rivers ló ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn márùn-ún tí àwọn ọkọ̀ tó bàjẹ́ tí wọ́n sì tó 70. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti fi wọ́n lórí bí owó tí wọ́n ń pa wọlé sápò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe fi wọ́n láàrin oṣù kẹwàá ọdún 2023 sí oṣù kẹsàn-án sóṣù kẹta ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni ó ti fi wọ́n wípé ìdá 68 òun náà ni ó ti gbé wọ́n sókè sí pẹ̀lú bí wọ́n ṣe ń pa owó orí wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó orí VAT ọ̀hún náà tí àjọ tó ń rí sí àpò ìṣúná ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti pínpín owó rẹ̀, èèyàn FAAC, tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láàrin oṣù ọ̀hún náà sí oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde lẹ́yìn tí wọ́n fi léde wípé ní oṣù kọkànlá ọdún 2023 látọwọ́ ẹni tó jẹ́ akọ̀ròyìn fún ẹ̀ka ọ̀hún náà, ìyún Stephen Kilebi, ló sọ wípé owó tí wọ́n pa wọlé ọ̀hún náà ní ó tó 906.96 billion naira láàrin oṣù kẹwàá ọ̀hún náà. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí wá fi hàn wípé láàrin oṣù ọ̀hún sí àsìkò tá a wà yìí, òun náà ni wọ́n pa owó tó tó 347 billion naira, àmọ́ lọ́wọ́ yìí tó ti wà ní 549 billion naira, tí wọ́n sì rí wípé ó gbé wọn sókè sí lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àjọ tó ń gbógun ti sísanwó ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti gba ìwé mọ́sánwó eléyìí tí ilé ẹ̀kọ́ American International School èyí tó wà nílùú Àbújá tí wọ́n fẹ̀sùn kàn wípé gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ rí, ìyẹn gómìnà Yahaya Bello, tó san àsanlẹ̀ owó àwọn ọmọ rẹ̀ tó jẹ́ owó ìkẹ́kọ̀ọ́ rẹ̀, owó tó tó $760,000 èyí tó san lásán kalẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún àjọ EFCC ọ̀hún náà, Délé Oyèwálé, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nílùú Àbújá lọ́jọ́ Ẹtì Friday àná wípé àwọn ti gba gbogbo owó ọ̀hún náà padà láti ọwọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún náà, tí ilé ẹ̀kọ́ ọ̀hún náà tí wọ́n sì ti dá a padà fún wọn. Bello ọ̀hún náà ni wọ́n nàka lẹ́bù sí wípé ó san owó ọ̀hún náà fún ilé ẹ̀kọ́ ọ̀hún fún gbogbo àwọn ọmọ rẹ̀ márààrún tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún láti àpò ìjọba ìpínlẹ̀ Kogi kó tó di wípé ó kúrò ní orí àlééfà. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n wà ní ìpele kejì títí di wọ́n máa fi ṣetán ní ìpele kẹjọ, ló sì ti san owó àsánlẹ̀ ọ̀hún náà. Arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Ayọ̀wọlé Adékònípẹ̀kun tó jẹ́ ọmọ ìlú Òṣogbo, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ sí gíwọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun láti dákun dábọ̀ báwọn ṣe ìyàwó òun ìyún Corporal Ruth Ayọ̀wọlé láwárí nígbà tí ó ń gbé iṣẹ́ rẹ̀ jáde gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tó dára lórílẹ̀-èdè Nàìjíríà yìí gẹ́gẹ́ bí ọlọ́pàá, níbi tí wọ́n sì gbé lọ nílùú Àbíá tí ó sì di àwátì láti ìgbà náà. Àdékò nípẹ̀kun ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná nílùú Òṣogbo, níbi tó ti ń sọ wípé ìyàwó òun tó ní nọ́mbà ìdánimọ̀ 068986, òun náà ni ó ń ṣiṣẹ́ lẹ́ka tó ń gbógun ti àwọn ìwà ọ̀daràn ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọkọ rẹ̀ yun ọkọ Ruth òun náà ló sọ wípé ìyàwó òun Ruth àti àwọn ẹmẹ̀wà rẹ̀ mẹ́rin míì pẹ̀lú àwọn ọlọ́pàá mẹ́rin míì ni wọ́n gbìyànjú àti gbéṣẹ́ wọn jáde ní ọjọ́ 13 oṣù kẹrin oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, kó tó di wípé wọ́n fi padà wálé láti ìgbà náà mọ́. Àtìgbà yìí náà ló ti ń rawọ́ bẹ̀bẹ̀ sí gíwọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá ìyàwó òun ní àwárí. Ìjọba ìpínlẹ̀ Èkó ẹ̀ka tó ń rí sí ìdáàbòbò ẹ̀tọ́ àwọn ènìyàn ní àgbègbè gbogbo, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ní ti àwọn ilé ìjọsìn kan pa, tí wọ́n sì ti ti ilé ìjọsìn márùn-ún kan pa àti ibi ilé ìgbafẹ́ 19 látàrí ariwo eléyìí tí wọ́n pa, tí wọ́n sì ti àwọn ilé wọ̀nyí láàrin oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí sí oṣù kẹrin. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ fi hàn wípé ó kéré tán àwọn ilé ìtajà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àti àwọn ilé ìtajà ìgbàlódé kọ̀ọ̀kan òun náà ni wọ́n ti pa látàrí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń fi ariwo dààmú àdúgbò. Àwọn ilé ìjọsìn tí wọ́n ti pa fún ìgbà díẹ̀ òun náà ni ilé ìjọsìn St. Monica's Hall of Our Ladies of the Lord Catholic Church, Christ Rock of Fire Ministry, Wonderful Bible Prayer, God's Church Ministry àti Unnamed Catholic Church. Ilé tí wọ́n tún ti àwọn ibi ilé ìgbafẹ́ kọ̀ọ̀kan pa ilé tó 19 nínú rẹ̀. Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì inú omi àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agbègbè ní ìpínlẹ̀ ọ̀hún náà, Tòkunbọ̀ Wahab, òun náà ló ṣiṣọ́ lójú ilé lọ́jọ́ Ẹtì Friday àná lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀, tó sì tún ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tó wà níbi agbègbè Ìfàkọ̀ìjàyè, Abúlé Ẹ̀gbá, Alágbàdo, Abẹ̀sán, Dọ̀pẹ̀mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sọ pé wọ́n ti jáde láyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ tó tó 70 níye tó sì jóná gbúrúgbúrú látàrí ìṣẹ̀lẹ̀ láabi èyí tó ṣẹlẹ̀ ní àṣálẹ́ àná ní ojú òpópónà márosẹ̀ èyí tí wọ́n pè ní East West Road èyí tó wà ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó kéré tán àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti jọ́ lọ́hùn nípè látàrí bí iná ṣe ṣẹ́yọ nínú ọkọ̀ àjàgbé ejò kan eléyìí tó ń gbé ọkọ̀ pẹtiró rìn ní ojú òpópónà ọ̀hún, tó sì jẹ́ kí iná kó sọ ní agbègbè ọ̀hún. Ìkan nínú àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí ó ṣojú rẹ̀ tí orí sì kò yọ tí orúkọ rẹ̀ jẹ́ Bàrídì, òun náà ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ọkọ̀ òun náà ilé tó gbé epo pẹtiró òun ni ó ṣubú lulẹ̀ pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ epo bó ti wà nínú rẹ̀ tó sì rú ẹ̀ fi síta. Ká tó ṣẹ́jú pẹ́ òun náà ni iná ló ṣẹyọ nínú rẹ̀. Bí iná òun ṣe ṣẹyọ òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ni ó sì bẹ̀rẹ̀ sí ní jóná tí àwọn márùn-ún tí ẹ̀mí wọn tó sì lọ sí ìṣẹ̀lẹ̀ yìí. Elédùmarè yóò máa ṣọ́ wa níwà nílẹ̀ ní ọjọ́ tí ebi ń palẹ̀ àsì ní rìn lọ́nà ní ọjọ́ tí ebi ń pọ̀nà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì tá a wà yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ alójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀_22. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Pípa owó orí fáàtì wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbé wọn sókè sí lábẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Ilé ẹ̀kọ́ tí Yahaya Bello tó kó òbítíbitì owó ìpínlẹ̀ Kogi lọ láti san owó ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ rẹ̀ ti dáwọ́ ọ̀hún padà fún àjọ EFCC. Ìkan nínú àwọn ọkọ̀ tó jẹ́ ọ̀wọ́n ọlọ́pàá tí wọ́n di àwátì láti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sí ìpínlẹ̀ Abia Ti bẹ̀rẹ̀ sí ní rọ gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti gbìyànjú àti bóun wá ìyàwó òun láwárí. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ti àwọn ilé ìjọsìn ṣọ́ọ̀ṣì márùn kan pa àti ibi ilé ìgbafẹ́ 19 kan látàrí fífi ariwo dààmú ará àdúgbò. Àwọn èèyàn márùn ti jọlọ́run nípè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ tó sì jóná gbúrúgbúrú látàrí iná tó ṣẹ́yọ nínú ọkọ̀ àjàgbéjò tó ń gbé epo pẹtiró tó ṣubú lulẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Akópin ọ̀sẹ̀ o.
Audio Jungle.